Jẹ ìyá lọ́jà. Ó di wàhálà, kí ni ẹ̀ di wàhálà?
Todas las cosas de
Come in, come in, come in, come in, it's okay, fine, fine. No, wọ́n bàtà rẹ gbogbo aláwọ̀ wọ́n máa clean later.
Ẹ ti bá ti bọ̀.
Wọ́n máa clean, ẹ má bọ́ bàtà ẹ wọlé, ẹ wọlé wo clean. Ẹ wọlé. No, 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 come in, come in. You're welcome. Yanifa, welcome. Baba ẹ máa bọ̀. So because we're still building, and we received our
I understand. Yes, it's true. It's the studio is everything.
The Yoruba is studio. The studio.
Yeah, because
Yes, like yeah. There was a particular king in Oyo, a woman. Oyo had a woman king. Oyo had a Orompoto. She, because Orompoto, the Afobaje, the ministers, the kingmaker said,
Orompoto. And the king is a female king.
Sorry.
Okay.
Female king.
Oro
Orompoto Ninyu.
This is the name.
That's her name. She was a princess of Oyo.
Yorùbá làwọn.
Okay, let me tell you the story of Orompoto. Orompoto Ninyu was a princess. Her father had another three boys. So after the demise of the father, Oba Waja,
Ok, la princesa Oropoto, que es la princesa de Oyo, tuvo con el rey tres niños.
Orompoto, Had three boys. Àtẹ̀kọ́ ló ń bó béèrè àmàlà. Bí mo torí ìṣùkú wọn rò fún ẹlẹ́gbọ̀n àkọ́mọ́lábà, bí mo torí èlú bọ́kù wọn rò fàmàlà. Bí mo bá torí ewé kèlí pọ̀.